Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a tún ní àǹfààní láti tún jọ pàdé ní ìkànnì Dáúsìsì Ọ̀ṣun lábẹ́ ìdarí bàbá wa nínú Olúwa, the Right Reverend Dr. Babatunji. A yin Ọlọ́run pé àwa àti ẹ̀yin a tún ní àǹfààní láti pàdé lónìí.
Ògo ni fún Kristi.
Ṣe ni a gbàdúrà wípé ìbápàdé wa tòní yóò tún jẹ́ ayọ̀ àti ìmúdúró nínú ọ̀rọ̀ Ọlọ́run ní orúkọ Jésù.
Àmín.
Òní ní ọjọ́ Ajé, ọjọ́ kẹta oṣù kejì ọdún 2025. Àkórí tí a máa gbéyẹ̀wò ní òní ní ìgbọràn sí òfin Olúwa. Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run, a dúpẹ́ pé ẹ tún fún wa ní ọjọ́ tuntun yìí rí láti tún ti gbọ́ ọ̀rọ̀ yín.
Yóò ṣé bàbá.
Ǹjẹ́ bí a ti ń lọ nínú ọ̀rọ̀ náà, Ọlọ́run, ẹ wá bá wa sọ̀rọ̀.
Àmín.
Ẹ wá mí sí wa.
Àmín.
Ọ̀rọ̀ náà tí í ṣe orísun ìyè, ẹ jẹ́ kó yè ayé wa.
Àmín.
Tó bẹ́ẹ̀ níkẹyìn, a ó yè ní ilé ológo.
Àmín.
Orúkọ rẹ̀ yóò sì di gbígbéga.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ibi kíkà wa fún ti òní náà ni ìrere Lúùkù orí ìkejì, a ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 22. Nígbà tí ọjọ́ ìwẹ̀nù Màríà sì pé gẹ́gẹ́ bí òfin Mósè, wọ́n gbé Jésù wá sí Jerúsálẹ́mù láti fi fún Olúwa. Bí a ti kọ sínú òfin Olúwa pé gbogbo ọmọkùnrin tí ó ṣe àkọ́bí, òun ni a ó pè ní mímọ́ fún Olúwa, àti láti rúbọ gẹ́gẹ́ bí èyí tí a ti wí nínú òfin Olúwa, àdàbà méjì tàbí ọmọ ẹyẹlé méjì. Sì kíyèsí, ọkùnrin kan wà ní Jerúsálẹ́mù, orúkọ rẹ̀ a máa jẹ́ Símíọ́nì. Ọkùnrin náà sì ṣe olóòótọ́ àti olùfọkànsìn. Ó ń retí ìtùnú Ísírẹ́lì, ẹ̀mí mímọ́ sì bà lé e. A sì ti fi hàn án láti ọ̀dọ̀ ẹ̀mí mímọ́ náà wá pé òun kì yóò rí ikú kí ó tó rí Kristi Olúwa. Ó sì ti ipa ẹ̀mí wá sínú tẹ́ḿpìlì nígbà tí àwọn òbí rẹ̀ sì gbé ọmọ náà Jésù wá láti ṣe fún un gẹ́gẹ́ bí ìṣe òfin. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Kókó ọ̀rọ̀ náà lẹ́ẹ̀kan sí ni ìgbọràn sí òfin Olúwa. Ìgbọràn sí òfin Olúwa. Látinú ibi tí a kà yìí láti rí i pé nígbà tí àkókò tó láti gbé Jésù wá sí tẹ́ḿpìlì gẹ́gẹ́ bí ìgbékalẹ̀ òfin àwọn Júù nígbà náà, dandan ni pé ọmọ tí wọ́n bá ti bí, wọ́n gbọ́dọ̀ gbé wọ tẹ́ḿpìlì wá síwájú Olúwa fún ìfijì. Jósẹ́fù àti Màríà ti ṣe ìyá Jésù gẹ́gẹ́ bí ìgbékalẹ̀ òfin, wọ́n gbé ọmọ náà wá. Wọ́n gbé wá lọ́wọ́ òfo. Wọ́n gbé wá pẹ̀lú ọrẹ, pẹ̀lú ẹ̀bùn fún Ọlọ́run nínú ilé Olúwa. Wọ́n ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìgbékalẹ̀ òfin. Ohun pàtàkì kan tó wá ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn ni wípé ọkùnrin kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ Símónì, ẹni tí ìlérí ti wà wípé kò ní rí ikú o títí yóò fi rí Jésù. Gbígbé tí wọ́n gbé Jésù wọ tẹ́ḿpìlì lọ́jọ́ náà, Símónì rí Jésù. Ìmúṣẹ ọ̀rọ̀ Ọlọ́run sì wá sí ìmúṣẹ.
Inú rẹ̀ dùn.
Inú rẹ̀ dùn.
Ayọ̀ rẹ̀ kún.
Ayọ̀ rẹ̀ kún.
Ìmúṣẹ ìlérí.
Ọkàn rẹ̀ tún balẹ̀. Ìmúṣẹ ìlérí ó wá sí ìmúṣẹ lọ́jọ́ náà. So ìgbọràn sí òfin Olúwa. Ìyá Jésù àti bàbá rẹ̀ Jósẹ́fù, àpẹẹrẹ ńlá ni wọ́n jẹ́ fún wa o. Pé dandan ni ìmúṣẹ òfin. Jésù wá láti pa òfin rẹ́, ṣùgbọ́n láti mú òfin ṣẹ ni.
Mú òfin ṣẹ ni. Bẹ́ẹ̀ni.
Òun náà wọ́n gbé wọ tẹ́ḿpìlì. Dandan ni pé gbogbo ẹni tí a bí ó yẹ láti wọ tẹ́ḿpìlì. Orin àwa yìn ọ́ sì tẹ̀lé. Báyìí bí a bá ń sọ wípé ìgbọràn sófin, ìgbọràn sófin, àwọn nǹkan wo gan la lè pinnu òfin? Then ọ̀nà wo la lè máa gbà ṣe ìgbọràn sí òfin tí a bá fẹ́ kàbùkù?
Ká tilẹ̀ tó lọ sínú ìyẹn, wọ́n máa ń sọ nǹkan kan wípé ìlú tí kò sí òfin, ẹ̀ṣẹ̀ kò sí.
lẹ̀ṣẹ̀ ò
Níwọ̀n ìgbà tí òfin sì ti wà, ẹ̀ṣẹ̀ ti wà náà nìyẹn.
Tí ẹ̀ṣẹ̀ bá dẹ̀ ti wà, arúfin ẹ̀ṣẹ̀ ńkọ́?
Ìyà wà fún wọn. Ìyà wà fún wọn. Tá a bá wá lọ sínú àkòrí yìí tó sọ pé ìgbọràn sí òfin. Ìgbọràn sí òfin ó jẹ́ ìwà ọgbọ́n fún ẹni tó ń ṣe ìgbọràn, torí pé yóò bọ́ lọ́wọ́ ìyà. Ẹni tí ò bá ṣe ìgbọràn sí òfin, ìjìyà ń dúró derú wọn. Ìbá ṣe pé gẹ́gẹ́ bí ìṣe ní ìgbà náà, ẹyẹlé méjì tó yẹ kó mú wá kò mú lọ́wọ́, wọn bá má jẹ́ kó wọnú tẹ́ḿpìlì. Torí pé Ìdúró rẹ̀ kò tíì pé.
Ní ìbámu pẹ̀lú òfin.
Lóòótọ́ ó ti mú Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ó ti mú àkọ́bí rẹ̀ wá, ṣùgbọ́n àwọn ohun tó yẹ kó mú wá pẹ̀lú rẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ lẹ́ẹ̀kan pé ẹ̀bùn kò mú lọ́wọ́, wọn ò ní jẹ́ ó wọlé.
Láéláé.
Ṣùgbọ́n torí pé ó ṣe ìgbọ́ràn, ó mú àkọ́bí yẹn wá, àwọn ohun èlò tó tún yẹ kó mú wá, ó tún mú un lọ́wọ́ pẹ̀lú. Òun ló jẹ́ kó ní àǹfààní láti wọlé débi tí ìlérí tí Síméónì ti ń dúró dè fún ọjọ́ pípẹ́ tóun náà fi ráàyè láti wá sí ìmúṣẹ. Ìgbọ́ràn ti ẹnìkan ó di ìmúṣẹ ìlérí fún ẹnìkejì.
Ẹlòmíì, bẹ́ẹ̀ ni.
Ìbùkún wà nínú ṣíṣe ìgbọ́ràn. Bí o bá ṣe ìgbọ́ràn nínú oṣù kejì yìí, yóò dára fún ọ, ọkàn rẹ yóò sì balẹ̀. Ṣùgbọ́n àìgbọ́ràn ó ń ṣe atọ́kùn fún ìyà.
Bẹ́ẹ̀ ni.
Àìgbọ́ràn a máa ṣe atọ́kùn fún ikú òjijì. Nítorí náà, kíyèsára lóṣù yìí, má ṣe ṣe àìgbọ́ràn.
Ẹnìkan tiẹ̀ lè fẹ́ béèrè lọ́wọ́ wa gan pé ẹ ń tẹnu mọ́ ìgbọràn sófin, ìgbọràn sófin, kí tiẹ̀ lòfin ọ̀gá? Ọ̀rọ̀ Ọlọ́run náà ni.
Ọ̀rọ̀ Ọlọ́run ni o.
Àbí kí làbá tún pè lófin?
Ọ̀rọ̀ Ọlọ́run.
Ọ̀rọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìgbékalẹ̀ ìlànà, ìwọ kò gbọdọ̀ parọ́.
Ohun tí Ọlọ́run kò fẹ́.
Tó o bá ti ń parọ́, o ti darúfin.
Bẹ́ẹ̀ ni. Ó ti darúfin. Ó darúfin.
Tó o bá ti ń jalè, o ti darúfin.
Ó ti darúfin. Bẹ́ẹ̀ ni.
Ìwọ tó o nífẹ̀ẹ́ sọ́mọnìkejì pàápàá, Torí Jésù tá a sọ nípa èyí pàápàá pé wọ́n gbé wọnú tẹ́ḿpìlì, ó lóun wá láti kó, ó sì wá sọ òfin yẹn mú un nírọ̀rùn fún wa wípé èkíní nínú òfin ni pé fi gbogbo àyà rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ.
Ó ti rúfin náà. Bẹ́ẹ̀ ni. Wá múṣẹ ni. Rẹ, bẹ́ẹ̀ ni.
Èkejì sì dàbí rẹ̀ pé fẹ́ ọmọnìkejì Láì bá ṣe bẹ́ẹ̀, àti darúfin.
Ọmọnìkejì rẹ bí ara rẹ. Bẹ́ẹ̀ ni. Àti darúfin.
O ò fẹ́ràn Ọlọ́run, àrúfin ni.
Àrúfin ni.
O ò fẹ́ràn ọmọnìkejì tó, Gbogbo òfin rírú sì ni ìjìyà wà.
Àrúfin ni. Ìjìyà wà fún. Bẹ́ẹ̀ ni.
Nítorí náà, ká jọ yẹra wa wò nínú ọ̀rọ̀ Ọlọ́run, dígí ọ̀rọ̀ Ọlọ́run, ká lè mọ̀ wípé Ọlọ́run fẹ́ ká pa òfin rẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Sísá kúrò nínú òfin ó lè mú kí ìjìyà kó wá. Tá a bá fẹ́ rí Olúwa, bí a bá fẹ́ mọ Ọlọ́run ní pípé, tá a sì fẹ́ tẹ̀lé títí dópin, à ń béèrè lọ́wọ́ wa wípé dandan ni pé ká pa òfin mọ́. Bí ìyá Jésù àti bàbá rẹ̀ bí wọ́n ṣe gbìyànjú, tí wọ́n sapá láti ṣe gbogbo ẹ̀tọ́ tó yẹ kí wọ́n ṣe gẹ́gẹ́ bí ìgbékalẹ̀ òfin láti mú Jésù wọnú tẹ́ḿpìlì.
Ó sì ṣe pàtàkì náà kí àwọn ìdílé wa ká jẹ́ irú èyí tí ń gbọ́ràn sí àwọn òfin Ọlọ́run nígbà gbogbo. Ó ṣe pàtàkì, ìdílé Jésù gbọ́ràn sí àṣẹ Ọlọ́run. Wọ́n gbọ́ràn sí òfin. Àwa náà jẹ́ kí ìdílé wa ká kọ́ bí a ti ń gbọ́ràn sí òfin Ọlọ́run. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́.
Àmín.
Bákan náà, àwọn ọmọ tí ó ń dàgbà nínú irú àwọn ìdílé bẹ́ẹ̀ yóò dàbí ti Jésù ní ìwà àti ní ìṣe, yóò sì mú kí àwùjọ wa náà ó tún dára. Torí náà, ẹ jẹ́ ká gbìyànjú láti ṣe ìgbọ́ràn sí òfin Ọlọ́run, ká bá sì ràn, ká bá lè jẹ́ àpẹẹrẹ rere fún àwọn ọmọ wa. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́ pẹ̀lú lórúkọ Jésù.
Àmín. Àwọn ọmọ tí ó dàgbà nínú irú àwọn ìdílé, ẹbí, ìjọ tí wọ́n bá ti ń gbọ́ràn sí òfin Ọlọ́run lẹ́nu, wọn ì ṣìwàhù.
Bẹ́ẹ̀ni.
Wọn ì ṣi ẹsẹ̀ gbé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń gbé ìgbé ayé wọn pẹ̀lú ìtẹ́lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Inú Ọlọ́run sì máa ń dùn sí wọn nígbà gbogbo. Nítorí náà, gbogbo wa, àtàwa tí a wà níbí, àtẹ̀yin tí ẹ̀ ń wò wá, Ọlọ́run ń béèrè wípé ká ṣe ìgbọ́ràn.
ká ṣe ìgbọ́ràn.
Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ tí a ti gbọ́. Ǹjẹ́ orí ọ̀fẹ́ láti ṣe ìgbọ́ràn ní kíkún sí òfin rẹ, tó bẹ́ẹ̀ tí nípasẹ̀ òfin rẹ a ó yè níkẹyìn. Ràn wá lọ́wọ́ Ọlọ́run wa, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.